أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أيها المشاهدون الكرام، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba Allah, ọba gbogbo àgbáyé, ọba tí ó ṣe oore tó pọ̀ fún èmi àti ẹ, tí ó dá wa, ó sì ṣe wá ní mùsùlùmí, ó fi ẹsẹ̀ wa, ó fi lé ojú ọ̀nà. A dá ẹ̀sìn Ọlọ́run mà, a dá tí ó dá mà yàtọ̀ sí nǹkan tí kò dá. Oore Ọlọ́run ni, a dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kí ó bá wa kí Ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn àfáìsìn láti òkè dókè, láti ibi tó ti bẹ̀rẹ̀ títí fi wá di òní táyé náà fi máa lọ bẹ́ẹ̀, tí wọ́n gbìyànjú, wọ́n fẹsẹ̀ wọn lé ojú ọ̀nà tí òjíṣẹ́ Ọlọ́run là kalẹ̀. Wọn kó ń bẹ́ẹ̀, wọn jàǹbá ẹ̀sìn, wọn jàǹbá àmánà, wọn jẹ́ kẹ́sìn náà dọ́dọ̀ wa. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó san wọ́n lẹ́san, títí fi wá kan àwọn òbí tiwa náà àti gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa. Kọ́lọ́run kí ó bá wa sẹ́ni kọ̀ọ̀kan lẹ́san. Ẹ̀yin ọmọ ya wa nínú Islam, ní dédé àsìkò alálùbáríkà tó níye lórí tí a wà nínú rẹ̀ yìí, àkíra wa wípé àánú Ọlọ́run, àláfíà Ọlọ́run kó máa bá àwa àti ẹ̀yin gbé. Akíra wa kú oṣù, kú àmójúbà oṣù Ramadan tí Ọlọ́run ọba àlékè ọlá tó tún kàkún wa ní ọdún yìí, tó tún ní kí ó bá wa láyé, kó bá wa láyé wa. Àdúpẹ́ fún Ọlọ́run o. Àti wa ń ba lọ báyìí, èyí gbogbo èyí tá a ti rí ṣe látìgbà tí ó ti bẹ̀rẹ̀ dé tí fi di òní, Ọlọ́run kó gbà lọ́dọ̀ wa níjọsìn. Èyí tí ó kù níwájú wa, àlàáfíà ara, okun àti agbára, arzikì tí a fi ṣe, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Tó bá wá yọ̀ǹda rẹ̀ fún wa, Ọlọ́run kó gbà lọ́dọ̀ wa ní ìjọsìn. Abẹ nínú àánú rẹ̀ kó má ṣe léyìí ní kan yòókù fún wa. Ọ̀pọ̀lọpọ̀ Ramadan Ọlọ́run jẹ́ kí a ṣe láyé, torí bí iṣẹ́ bá pọ̀, bí ẹ̀mí bá gùn, iṣẹ́ olóore ọ̀pọ̀. Bí iṣẹ́ olóore bá sì ti pọ̀, àánú Ọlọ́run ọba ló léèyàn bá ní gbangba alkiyama. Ọlọ́run kí ó ṣe bẹ́ẹ̀ fún wa. Jama mùsùlùmí, ní dédé àsìkò tí a wà yìí, káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá lágbàáyé, akíra wa, gẹ́gẹ́ akíra wa, àfàsìkò yìí kí wa pé kí a kú ìmọ̀ báni lọ Nínú ìdánilẹ́kọ̀ọ́ láti èṣí títí fi wá di ọdún yìí, tọdún yìí náà ti wá bẹ̀rẹ̀ báyìí, ìjújúmọ́ náà là ń pàdé pẹ̀lú oníranran nínú àwọn olùmọ̀ ẹ̀sìn tí wọ́n wá ń dá wa lẹ́kọ̀ọ́, tí a jọ ń fi ọ̀rọ̀ Ọlọ́run nájú àti ti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tí ó ṣe léyìí fún wa, tó fi léyìí fi kẹ́ wa, kò ní padà lẹ́yìn wa, yóò sì jẹ́ kájọ jèrè táyé àti gbangba kìyàmà. Èyí tí a mú wá fún wa ní dídá àsìkò tí a wà yìí, òun náà ni ọ̀rọ̀ nípa àlámọ̀rí ọ̀rọ̀ kan tí ó pàtàkì púpọ̀ jù tí ó yẹ kí a ṣàlàyé nípa ẹ̀ kí ó bá lè yé wa. Òun náà ni ọ̀kan gbòógì nínú àwọn òpó tí nínú àwọn òpó márùn tí wọ́n mọ ẹ̀sìn Islam lélẹ́rí, òun náà ni azaka. Azakat, gbogbo wa náà la máa ń sọ wípé ẹ̀yin olówó, ẹ yọ sàká, ẹ yọ sàká. Sàká nìkan, kí ni túmọ̀ sàká, àti wípé ipò ló wà nínú Islam, kí ni ọlá tí ń bẹ fún sàká, ta ló tẹ yẹ kó yọ sàká, àti wípé ta ni a fẹ́ yọ sàká fún? Ǹjẹ́ sàká ń bẹ? Ǹjẹ́ sàká tá ń wí, ǹjẹ́ òun náà ni sàrà, àbí sàrà ni sàká? Ǹjẹ́ yàtọ̀ tẹ̀ ń bẹ láàrin ìkíní àti kejì? Ǹjẹ́ nǹkan kan náà ni wá? Ní dédé àsìkò tí a ní níwájú wa yìí, a ṣe díẹ̀ fúnra wa ní àlàyé nípa àlámọ̀rí yìí. Sàká tí a ń sọ yìí, tá a mọ̀ sí azaka, ó jẹ́ rukunun min arkani Islam, rukunun min arkani Islam. Sàká jẹ́ orígun kan, ó jẹ́ òpó kan gbòógì inú àwọn òpó márùn tí a mọ̀ Islam lélẹ́rí, gẹ́gẹ́ bí ó ṣe wáyé látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Anabi nínú èyí tí ó lálàáfíà inú ọ̀rọ̀ anabi ni bunyal Islam ala khamsin: shahadati alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqami sala wa ita zaka. Anabi ni wọ́n ma Islam lórí òpó márùn. Òpó alákọ̀ọ́kọ́, òun náà ni shahadati alla ilaha illallah, ìjẹ́rìí pé kò sí ọba kan tí ìjọsìn tọ́ sí lódodo àfi ọba Allah, àti wípé anabi sallallahu alayhi wa sallam, anabi Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni, òun ni Ọlọ́run rán, ló fi Islam fi rán wá bá àwọn ẹrú Ọlọ́run. Lẹ́yìn ìjẹ́rìí méjèèjì tó pàtàkì yìí, gẹ́gẹ́ bí ohun tí kò pamọ́ sí gbogbo mùsùlùmí tó dá nǹkan mọ̀, kí ló kàn? Ìkọ́mi sọ́lá, ìgbé ìrun dúró lásìkò, ìgbé ìrun dúró ní àsìkò. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ìta ìzàkà. Ẹlẹ́ẹ̀kẹta tó tẹ̀lé lẹ́ẹ̀kan náà báyìí, òun náà ni yíyọ sàká nínú dúkìá, nínú owó, yíyọ ẹ̀tọ́ tọlọ́hun, hakun maliyin lillahi subhanahu wa ta'ala. Kéèyàn yọ owó kan tó níye lórí, ní iye tó níye lórí, bi qadari ma'lum, tó ti níye tí a fẹ́ yọ, ila asnafin ma'luma, kásì wá yọ fáwọn tí Ọlọ́run kà wípé ká yọ fún. Àwọn kan ló fẹ́ yọ sàká, inú nǹkan kan láti fẹ́ yọ sàká, inú àwọn dúkìá kan láti yọ sàká, àwọn kan láwa yọ sàká fún ló tọ́ sí. Ẹ̀rí ẹ̀tọ́ ọ̀tọ́lọ́run ni tí a máa ń yọ nínú dúkìá. Sàká tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, hiya al-mawaliyatu lis-salat wa qarinatuha fi dhikr. A rí wípé sàká inú ipò tó ní òun pẹ̀lú ìrun inú al-Qur'an, wọ́n máa ń tẹ̀léra wọn ni. Òun pẹ̀lú ìrun, tọ́lọ́run bá sọ wípé ẹ kírun, ìtọ́lọ́run fi máa ń sábà tẹ̀lé léyìí tó pọ̀ jù inú al-Qur'an, òun náà ni ìta ìzàká. Tọ́lọ́run bá ní ẹ kírun, ẹ yọ sàká, lọ́run tó máa ń wí lẹ́sẹ̀kẹsẹ̀. Kódà ó pọ̀ jù nínú al-Qur'an, ó lé ní àwọn ààyè bí 30 jù bẹ́ẹ̀ lọ tí Ọlọ́run ti ṣe, tọ́lọ́run ti sọ̀rọ̀ sàká, tọ́lọ́run ti sọ̀rọ̀ irun, ọ̀rọ̀ irun asọ́láàt, tó sì fi sàká fi tẹ̀lé ní ẹ̀kan náà. Eléyìí ń túmọ̀ wípé ipò tó tóbi ní sàká wà nínú alukur'an, nínú ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ipò tó tóbi ló wà, nítorí pé òpó kan nínú àwọn òpó Islam. Gbogbo ẹni tí ó bá ti wá takò, Man ankara wujubaha ma'a ilmihi bihi, gbogbo ẹni tó bá ti takò wípé sàká kan ṣọ̀ranyàn, gẹ́gẹ́ bí ìṣesí eléyìí tó gbajúmọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ inú àwọn tí wọ́n ní dúkìá ní àwùjọ wa, tí wọ́n mọ̀ yàtọ̀ láàrin sàká àti sàárà. Ẹlòmíín náà sì mọ̀ nínú wọn, ó takò, kò fẹ́, kò ṣe tán àti fẹ́ yọ. Ẹlòmíín náà ò gbàgbọ́ yé, kò sì ṣe tán àti fẹ́ gbọ́. Ó yẹ kó béèrè, kò ṣe tán àti fẹ́ béèrè, torí pé ó ti mọ̀ pé tóun bá ti béèrè, tóun sì ti fi etí ara tóun fi gbọ́, ó ti dọ̀rọ̀ léhun lérí nù ni. Yóò wá ròyìn pé sàárà òun náà ni wọ́n ń pè ní sàká. Rárá, ìtọrẹ náà ni, ìmú nǹkan jáde kó lápò mú fọmọlà kejì náà ni, àmọ́ ìyàtọ̀ ń bẹ ńbẹ̀. Ọ̀kan ṣe kíni, ọ̀kan lágbára ju ọ̀kan lọ, ọ̀kan tóbi ní ọ̀kan tóbi ju ọ̀kan lọ. Man ankara wujubaha ma'a ilmihi bihi fahuwa kafirun. Gbogbo ẹni tó bá tako ìjọ́ràn yẹn sàká wípé rárá, sàká kan kì í ṣọ̀ràn yẹn, ẹ̀ ń tọ̀hún ó ti ṣe kèfèrí kó nínú, ó ti ṣe kèfèrí sọ́lọ́hun, kharijun minal milla, ó ti jáde kó nínú Islam. Wa man bakhala biha, ẹni tó bá wá ṣàwọn pẹ̀lú ẹ̀, ẹ̀yẹn ni wípé òun mọ̀, ó mọ̀ sàká, ó mọ̀ ipò tó ní tó kó, ó sì mọ̀ wípé ọ̀ràn yẹn ni, ẹ̀tọ́ kan ni nínú owó tòun tí í ṣe tòun tó jẹ́ pé tọ́lọ́hun ni òun gbọ́dọ̀ yọ. Lakin bakhila biha, ó ṣàhun pẹ̀lú ẹ̀, fahuwa mina zalimin, ẹ̀ ń tọ̀hún ó ti ṣàbòsí ẹ̀mí ara rẹ̀ o. Eléyìí náà ní ìyà tiẹ̀ náà tó fẹ́ jẹ ní gbọ̀ngbà alkiyama, tọ́lọ́hun sọ àwọn dúkìá náà, tọ́lọ́hun sọ di iná, Ọlọ́hun sọ di iron tí wọ́n fi máa la lójú, la lẹ́gbẹ̀gbẹ́, la ní ẹ̀yìn. Kọ́lọ́hun kó yà wá ya, kọ́lọ́hun kó yà wá ya iná Ọlọ́hun. Sàká tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó jẹ́ ọ̀ranyàn yìí, àwọn wo ló tọ́ sí? Tajibu zakatu fi ẹ àwọn inú kí láti fẹ́ yọ sàká? Ma tajibu fihi zaka, kí inú kí láti fẹ́ yọ sàká tí à ń sọ yìí? Tajibu zakatu fi arba'ati ashiya. Sàká tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, a yọ nínú nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, nǹkan mẹ́rin, ìran dúkìá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti fẹ́ yọ inú rẹ̀, láti fẹ́ yọ sàká jáde. Àkọ́kọ́, al-khariju min al-ard min al-hububi was-simar. Àkọ́kọ́ òun náà ni àwọn nǹkan tí ń jáde lábẹ́ ilẹ̀, àwọn nǹkan tí ń ṣe kíni, àwọn nǹkan tí ń jáde ní abẹ́ ilẹ̀, min al-hububi was-simar, láwọn nǹkan lẹ́yọ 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 àtàwọn nǹkan léso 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 tí ń jáde ní abẹ́ ilẹ̀. Àwọn nǹkan méjì yìí, àwọn nǹkan lẹ́yọ lẹ́yọ àti àwọn nǹkan léso léso, sàká ó ṣọ̀ranyàn ní inú rẹ̀ o. Wa atu haqqahu yawma hasadi, Ọlọ́run ní ẹ yọ ẹ̀tọ́ tọlọ́run nínú rẹ̀ níjọ́ yawma hasadi, níjọ́ tẹ́ bá ti ń kakó lóko, ẹ yọ ẹ̀tọ́ ti tọlọ́run ní inú rẹ̀. Ẹ̀rí àwọn èyí tó já sí pé òjò ní gbé jáde, òjò tọlọ́run ní gbé jáde, ó ti níye tí èèyàn fẹ́ yọ. Àwọn èyí tó já sí pé fúnra ni tí ó dáko yìí, iná ló wa, ló tún wa omi síbẹ̀, ní fi omi fi arozí ẹ̀ àtàsìkò òjò, lásìkò tí kò sí omi rárá, omi tiẹ̀ náà ní fi ń ṣe kíni, ní omi tiẹ̀ náà ní ń fọ́n fáwọn kíní yìí, ní àwọn kíní yìí fi ń jáde, ó níye tí ẹni tọ̀hún fẹ́ yọ. Ẹ̀rí ìran alákọ̀ọ́kọ́ nìyẹn inú àwọn ìran dúkìá tàbí sàká nínú ẹ̀, àwọn nǹkan lẹ́yọlẹ́yọ àtàwọn nǹkan lésoléso. Ẹlẹ́ẹ̀kejì, bahimatul an'am, àwọn ẹranko gẹ́gẹ́ bí ràkúnmí, màlúù, àgùntàn, àgbò, nǹkan kan. Ẹ̀rí àwọn ẹranko tí ń bá ní, àwọn ẹranko tí ń bá ní gbélé, ẹ̀rí àwọn eléyìí náà sàká ṣe kíni, sàká di ọ̀ranyàn nínú ẹ̀ tá a máa yọ, ẹ̀rí tí a gbọ́dọ̀ máa yọ. Ìran ẹlẹ́ẹ̀kẹta òun náà ni adh-dhahab wal-fidda, òun náà ni inú, òun náà ni dúkìá, òun náà ni báyìí tí ń pè gold àti fàdákà, eléyìí tí àwọn, eléyìí tí owó ó wà, tí àwọn owó tá a ná lónìí nísìnyí ló wà láyé tiẹ̀. Owó tá a ná lónìí Ló wà láyé góòdù àti fàdákà, bíi franc CFA, bíi dọ́là, bíi euro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú àwọn owó tí à ń ná lónìí. Ó sì ti níye tí ó gbọ́dọ̀ jẹ́ kó tó di pé sàká dọ̀ranyàn nínú owó nínú rẹ̀. Ìran ẹlẹ́ẹ̀kẹrin inú àwọn ìran dúkìá tá gbọ́dọ̀ yọ sàká nínú ẹ̀, òun náà ni urudu tìjára, òun náà ni àwọn nǹkan tí à ń tà, òun náà ni nǹkan títà, àwọn ọjà wa tá a dálẹ̀ tí à ń tà. Ẹ̀rí, ó ti níye tí àwọn ọjà yìí gbọ́dọ̀ jẹ́ tí sàká tí ó dọ̀ranyàn ní inú ẹ̀. Gbogbo àwọn àlàyé nípa kí la fẹ́ yọ nínú owó, kí la fẹ́ yọ nínú nǹkan èso, nínú nǹkan lẹ́yọlẹ́yọ, kí ni a fẹ́ yọ nínú nǹkan ẹranko, àwọn nǹkan ẹranko àti ọjà táǹtà àtowó, gbogbo àwọn àlàyé yun àyè ẹ̀kọ́ ni nǹkan ni wọ́n ní àwọn afa ti ṣe gbogbo àwọn àlàyé yẹn tẹ́ ẹ ti gbọ́ inú ìdánilẹ́kọ̀ọ́. Ipò wo ni sàká wà àti wípé ọlá wo ni ń bẹ fún àti ìyàtọ̀ tí ń bẹ láàrin sàká àti sàrà, eléyìí ni wọ́n ní kí àwa ṣàlàyé. Torí pé tá a bá fẹ́ máa mẹ́nu bà gbogbo àwọn ọ̀kọ̀ọ̀kan eléyìí tẹ́ ti gbọ́ rí yìí, àsìkò lọ, ó sì ní àsìkò tí a fẹ́ lò. Àwọn wo ni sàká wa tọ́ sí? Àwọn wo ni sàká tọ́ sí o? Ìyẹn ni pé tá a bá yọ owó la yọ ní o, nígbà tó pé ní sọ́ọ̀bù, ìyẹn ni pé nígbà tó pé tó yẹ kó yé, tó yẹ kó pé. Lápèjúwe nísìn, 1 million franc CFA, 1 million CFA, ọdún ó yípo lérí ẹ̀, kò sí gbèsè nínú ẹ̀, sàká ti wọnú ẹ̀ lẹ́yìn ìgbà tó ń lọ́dún yípo, iye tá a fẹ́ yọ nínú ẹ̀ ó ti níye. Lápèjúwe, 25 000 francs ló wà lérí 1 million franc CFA, 25 000 ni ló wà lérí 1 million franc CFA ńgbà tí ọdún bá ti yípo ní orí ẹ̀ tí kò sì sí gbèsè, kò sí nǹkan kan. Ẹ̀rí, 25 000 francs yìí, ta ló tọ́ sí? Ta la fẹ́ kó fún tó jẹ́ ẹ̀tọ́ tọ́lọ́hun nínú 1 million yìí? A fẹ́ yọ sàká nínú dúkìá, nínú ọjà títà, a fẹ́ yọ sàká nínú àwọn ẹranko, inú màlúù, inú ràkúnmí, a fẹ́ yọ sàká nínú ẹ̀. Ẹ̀rí, a fẹ́ yọ sàká nínú àwọn nǹkan èso ńgbà tí a ká kan ata, ńgbà tí a ka kó lóko wálé tó ti pọ́n tí ó sì tó jẹ, àwọn wo ló ní làwọn la fẹ́ kó o fún? Àwọn wo ló tọ́ sí? Almustahiquna biha, tara àwọn tó tọ́ sí. Àwọn tí sàká tọ́ sí, àwọn ìran èèyàn mẹ́jọ ni Ọlọ́run kà wọ́n. Ọlọ́run ní innama sadaqatu lil fuqara'i wal masakini wal amilina alayha wal mu'allafati qulubuhum wa fi riqabi wal gharimina wa fi sabilillah wa ibnis sabil faridatan min Allah wallahu alimul hakim. Ọlọ́run ní innama sadaqat, dájúdájú àwọn sàká ọ̀ranyàn, àwọn sàrà ọ̀ranyàn, sàká ọ̀ranyàn tí mo ní kẹ́ ẹ yọ wọ̀nyí, innama lil fuqara. Ọlọ́run ní tẹ́ ẹ bá yọ tán, tẹ́ ẹ bá yọ ìpín títí tọlọ́run, ẹ̀tọ́ tọlọ́run nínú àwọn dúkìá wọ̀nyí tán, innama hiya lil fuqara, tẹ́ ẹ bá yọ kò tọ́ sẹ́nìkan o, lil fuqara, àkọ́kọ́ àwọn tó tọ́ sí nínú ìran ọmọnìyàn òun náà ni al fuqara, àwọn tálíkà, àwọn tálíkà tí ò ní, àwọn ni àkọ́kọ́ tí kò ní, kò ní ohun tó jẹ, tó bá rí tàárọ̀ jẹ yóò ronú tó fẹ́ jẹ lọ́sàn-án ni, tọ́lọ́mùbá ní kí tọ̀sán rọrùn yóò ronú talẹ́ ni, kì í ṣe pé ó ti wà ńlẹ̀ yóò ẹ̀ṣẹ̀ ronú talẹ́ ni. Ọlọ́run ní innama sadaqatu lil fuqara, àwọn tí sàká ọ̀ràn yẹn yìí tọ́ sí, tẹ́ bá ti yọ àwọn mẹ̀kúnnù, àwọn tálíkà ló ní, wal masakin, àtàwọn mẹ̀kúnnù. Mẹ̀kúnnù òun ní àmọ́ kò tó lẹ̀, òun ìwọ̀nba dúkìá rẹ̀ ojú ohun tí báwo ìwọ̀nba nǹkan tó ní bí ó ṣe máa rí jẹ níbàámu òun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Mẹ̀kúnnù nìyẹn, kò kìí ṣe pé bóyá owó rẹpẹtẹ, àmọ́ ń rí wọn báyìí tí fi ń gbọ́ bùkátà. Ọlọ́run ní àwọn ìran kejì nìyẹn, tẹ́ bá yọ sàká yín ó tọ́ sí wọn. Wal amilina alayha, Ọlọ́run ní àwọn ìran kẹta òun náà ni àwọn tó já sí wípé àwọn olórí kọjá, àwọn olórí wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí àwọn ni wọ́n mójútó sàká yìí, àwọn ni wọ́n máa ń lọ gbà á Lọ́dọ̀ gbogbo àwọn olówó, ìyẹn ní àwọn ìlú Islam, ibi tán gbé ti ń fi òfin Ọlọ́run ṣèjọba, tí gbogbo àwọn tí wọ́n ní dúkìá náà mọ̀ wípé básìkò bá ti tó, àwọn ó gba àwọn àlejò kan tí wọ́n á gba àwọn sàkáyì lọ́dọ̀ ti tàwọn. Nígbà tí wọ́n bá gbà á tán, àwọn ni wọ́n máa ń mójútó ibi tí gbogbo ẹ̀ tí wọ́n ń kó sí, ìṣirò ẹ̀, bọ́n ṣe fẹ́ pín, bọ́n ṣe fẹ́ mọ gbogbo àwọn tó tọ́ sí láti jẹ́ kí àwọn ẹ̀tọ́ yìí kó dọ́dọ̀ wọn. Gbogbo àwọn tí ń mójútó iṣẹ́ yìí, tí ń kọ́ lẹ̀, tí wọ́n mójútó, tí wọ́n jẹ́ kó dín àlọ́ àbọ̀ rẹ̀, àwọn ni al-amiluna alayha, àwọn tí ń ṣiṣẹ́ nípa ẹ̀. Ọlọ́run ní àwọn eléyìí náà, àwọn ní ìran kẹta. Bẹ́ẹ̀ bá pín títí, ẹ jẹ́ kó kan àwọn náà. Bẹ́ẹ̀ bá yọ sàká, àwọn náà wà nínú ìran àwọn tó yẹ kẹ́ ẹ yọ sàká fún. Wal muwallafat qulubuhum. Àti àwọn ìran kẹrin, àwọn náà ní ìran tó jẹ́ sí wípé al-muwallafat qulubuhum, kèfèrí ni wọ́n nínú ìlú, àmọ́ gbajúmọ̀ èèyàn ni wọ́n, wọ́n lẹ́nu nílùú, wọ́n nípò nílùú, àmọ́ wọ́n ṣe mùsùlùmí. Àwọn aràn kan wípé àwọn eléyìí bá tẹ̀, àwọn eléyìí bá tó gba Islam, agbára ó tún máa bẹ fáwọn mùsùlùmí nínú ìlú, Islam ó tún rí, yóò ti rí jókòó, yóò rìnlẹ̀ dáadáa. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ táwọn kan dáadáa sí wọn bẹ́ẹ̀, ẹ́ Allah ní kì í ṣe èèwọ̀ fún yín o, ẹ̀yin mùsùlùmí, kẹ́ yọ sàká fún wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ láti lè máa fi rọ ẹ̀mí wọn nígbà tẹ́ ẹ bá ti kún fífín oore lára wọn, ìwọ̀nba yí pé kẹ́mi wọn kàn rọ̀ lókù, kí ẹ̀mí wọn rọ̀, kí wọ́n jẹ́ pé Ọlọ́run, kí wọ́n wọnú Islam. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run ní sàká tọ́ sí wọn. Wa fi riqab, Ọlọ́run ní sàká, inú àwọn tí sàká tó tọ́ sí òun náà ni wa fi riqab, ẹ yọ sàká fún àwọn ẹrú tí ń bẹ ní oko ẹrú, ẹ fi yọ wọn, ẹ fi rà wọn kó lọ́dọ̀ àwọn olówó wọn, ẹ sọ wọ́n dọmọlúàbí. Àìlì wal gharimin, àwọn ìran tí sàká tó tọ́ sí òun náà ni àwọn tó jẹ́ sí pé al-gharimin, àwọn kan tó jẹ́ sí pé ọlọ́lá ni wọ́n lánàá, olówó ni wọ́n, gbajúmọ̀ èèyàn ni wọ́n, tí gbogbo ayé mọ̀ wọ́n, tí gbogbo ìlú mọ̀ wọ́n. Ọlọ́run wa má dánwò dé, ọjà bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, dúkìá yìí bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, wọ́n do ní gbèsè, wọ́n do ní gbèsè. Àbí bẹ́ẹ̀ kọ́, ó kówó jáde mí ṣòwò, Ọlọ́run wa da ní gbèsè, àdánwò gbèsè dé. Ọlọ́run ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ yọ sàká fún wọn, kẹ́ fi gbé gbèsè kò ní inú ìgbésí ayé wọn, kẹ́ fi yọ gbèsè kò lọ́rùn wọn. Wa fi sabilillah, àwọn òun ni sàká tó tọ́ sí, a tún máa ń yọ sàká láti lè fi wa fi sabilillah, a máa ń yọ sàká láti lè fi ṣe kíni, láti lè fi ran ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́, láti palẹ̀mọ́ ogun. Lápèjúwe, àwa mùsùlùmí nínú ìlú, a ní bùkátà sí owó láti lè fi ra nǹkan ìjà lápèjúwe, àbí láti lè fi ra àwọn nǹkan tá a ní bùkátà sí kí jihadi Ọlọ́run, kí ìpèpè sójú ọ̀tọ̀ Ọlọ́run kó máa lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú nǹkan tó jẹ mọ́ ní tá a fi ń palẹ̀ mọ́ tí ìgbìyànjú sójú ọ̀tọ̀ Ọlọ́run ti fi ń lọ. Ọlọ́run ní ẹ múnú owó sàká, ẹ yọ sàká, ẹ yọ sàká fún ìpín yẹn náà, kẹ́ fi palẹ̀ mọ́ fún bí tọlọ́run pápá ó ṣe máa lọ nínú ìlú. Wabini sabil, ibini sabil, inú ìran ẹni tí sàká tọ́ sí òun náà ni ọmọ ojú ọ̀nà, òun náà lẹni tí ń rìnrìn àjò tó wó tán lọ́dọ̀ rẹ̀, nígbà tó kò tí ì débi tí ń lọ, owó wá tán ní ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run ní tí tẹ́ bá irú èèyàn bẹ́ẹ̀, sàká tọ́ sí púpọ̀, ẹ yọ sàká fún. Inú àwọn ibn sabil, inú àwọn tó tún fara jọ ọmọ ojú ọ̀nà tí ó ní ìrìnàjò tó tán lọ́wọ́ ẹ̀ tí sàká tọ́ sí, òun náà ni ẹni tí ń kẹ́kọ̀ọ́, ọmọ ilé ẹ̀kọ́, ẹni tó já sí pé talibul ilmi shar'i, tí ń wá ìmọ̀ ẹ̀sìn, tí ń wá ìmọ̀ ẹ̀sìn, àmọ́ kò ságbára, ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ yunifásitì, ó fẹ́ lọ kẹ́kọ̀ọ́ yunifásitì, àmọ́ kò sí agbára. Ọlọ́run ní ẹ yọ sàká fún irú ẹni bẹ́ẹ̀. Faridatan minallah, ọ̀ranyàn lélẹ́yìí jẹ́ o látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Wallahu alimul hakim. Ṣé bọ́ba olùmọ̀ ní Ọlọ́run Ọba, ó nímọ̀ nípa gbogbo nǹkan tẹ́ ń ṣe. Hakimu sì ni ọba ọ̀jọ̀gbọ́n ni, ọba ọ̀jọ̀gbọ́n ni, ó mọ ohun tó fà tó fi gbé sàká kalẹ̀ wípé ká máa yọ, káwọn olówó máa yọ fún àwọn tálíkà, kí gbogbo yín kẹ́ bá lè máa wà dáadáa ni. À ń bọ̀, àlàyé tó kù tí a tún fẹ́ ṣe nípa ẹ̀, kí Ọlọ́run Ọba àlekè ọlá kó fún wa ní àlékún àgbọ́yé nínú Ọ̀rọ̀ rẹ̀. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Ẹ̀yin ọmọ yá wa nínú Islam, akíra wa kú dédé àsìkò yìí, akíra wa pẹ̀lú ìbánilọ, kí Ọlọ́run kí ó san nìkọ̀ọ̀kan wa lẹ́san. Àwọn ìran èèyàn mẹ́jọ tí sàká tọ́ sí, àwọn ni a ti kà fún wa lẹ́ẹ̀kan nì. Sàká ó jẹ́ ẹ̀tọ́ tọlọ́run, ọ̀ranyàn ni fún gbogbo ẹni tó bá ti ní dúkìá. Olówó lọ́wọ́ ni o, òun tajà ni o, inú ọjà rẹ̀ sàká wà nínú ẹ̀, sàká wà nínú ẹ̀. Olówó lọ́wọ́ ni o, tó bá ti tó owó tó yẹ kó tó, tí ó yẹ sàká bá, tí ó bá ti tọdún bá ti yípo lórí ẹ̀, sàká ti wọ̀. Òun sin nǹkan ẹranko ni o, bó bá ti tó yẹ tó bá ti tó iye tí ó yẹ kí ó tó, sàká ti wọnú ẹ̀. Ó ti yé. Ẹgẹ́ bẹ́ẹ̀ náà ni tó bá dáko, oko rẹ tó bá da nǹkan ọ̀gbìn, nǹkan èso ló gbìn ni o, àbí nǹkan tí ó jẹ́ àwọn nǹkan lẹ́yọlẹ́yọ bí àgbàdo, bí ẹ̀wà, bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá tó iye tí ó yẹ kó tó tí sàká dọ̀ranyàn nínú ẹ̀, sàká ti wọnú ẹ̀. Ó ti yé, ọ̀ranyàn lélẹ́yìí. Béèyàn bá pàṣẹ fáwọn dúkìá yìí tí ó sì pé iye tó yẹ kó pé, téèyàn yọ sàká rẹ̀, tó bá di gbangba kìyàmà, ẹ̀ńtọ̀ wọn ó jìyà, yóò wọ̀ náà Ọlọ́run. Ẹ̀ńtọ̀ wọn yóò ṣe kiri, ẹ̀ńtọ̀ wọn yóò wọ̀ náà Ọlọ́run. Alladhina, Ọlọ́run ní alladhina yaknizuna adh-dhahaba wal-fidda wala yunfiqunaha fi sabilillah. Ọlọ́run ní àwọn tó já sí pé wọ́n kó dúkìá jọ nínú ayé tí wọ́n sì ṣe kíni, wọ́n yọ sàká rẹ̀ fún Ọlọ́run, wọ́n yọ ẹ̀tọ́ tọ́lọ́run kò nínú ẹ̀. Ọlọ́run ní tó bá di gbangba kìyàmà, à ń tọ̀ wọ́n jẹ ìyà, wọ́n jẹ ìyà tí ó pọ̀. Ìran sàká kan ni sàká ọ̀ranyàn ni ẹ̀. Sàká míì tó ń bẹ tó jẹ́ súnà, tó yẹ pé sàká náà ni zakat náà ni ṣẹ̀ríà pé òun náà ni zakatul fitr, òun náà ni èyí tó ní ṣe pẹ̀lú inú oṣù tí a wà nínú ẹ̀rí, oṣù Ramadan. Zakat ọ̀ranyàn gbogbo àsìkò ló ń wà fún, tọdún bá ti yípo, tí ọdún kan bá ti yípo lórí dúkìá, lórí dúkìá rẹ, tọdún kan bá ti yípo lórí dúkìá rẹ, sàká ti wọ̀ dúkìá yẹn. Ṣé o wá rí zakatul fitri, ìyẹn ní ṣe, ìyẹn ní bàtàn pẹ̀lú inú oṣù àwẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, inú oṣù Ramadan yìí. Ẹ̀rí inú oṣù Ramadan yìí, sunna tànàbì ni òṣìṣẹ́ Ọlọ́run sọ fún wa yìí pé farada Rasulullah sallallahu alaihi wasallam zakat alfitri tuhratan lisa'imi min al-lagwi warrafath wa tu'matan lil masakin. Ní hadithi yìí, hadith látọ̀dọ̀ Abdullahi ibn Abbas ni, ó ní òjíṣẹ́ Ọlọ́run ṣe lọ́ranyàn zakat alfitri, zakata máa ń yọ ní tó nínú àwẹ̀ ní oṣù Ramadan, tí oṣù bá tí àwẹ̀ Ramadan bá ń lọ parí. Yàrí wọn náà ń pè zakatul fitr. Ó ti yẹ, ó ti bẹ̀rẹ̀ láti bí ọdún bá ń ku ọ̀túnla, bọ́dún bá ń kọ̀la àtijọ́ ọdún kátó kírun Eid, bọ́dún bá ń ku ọ̀la, bọ́dún bá ń kọ̀túnla, tọ́dún bá ń kọ̀la àtijọ́ ọdún kátó lọ kírun Eid. Àrí Abdullahi bin Abbas àfáwà ni ó sọ fún wa yìí pé òjíṣẹ́ Ọlọ́run ṣe lọ́ranyàn fún aláwẹ̀ tuhratan lis-sa'im minal lagwi war-rafath, kó máa jẹ́ Ìṣàfọ̀mọ́ fún aláwẹ̀, kó máa jẹ́ ìṣàfọ̀mọ́ fún aláwẹ̀ kó níbi ìsọkúsọ tí ó wáyé inú orí ahọ́n ẹ̀ nínú àwẹ̀ tí kò mọ̀, wọ̀rọ̀fà àtàwọn ìṣesí mìíràn, àtàwọn ìṣesí mìíràn tó jẹ́ àtàwọn ìbàjẹ́ mìíràn tó wáyé ẹ̀rí nínú àwẹ̀. Kọ́sùmọ́ á jẹ́ tu'matan lil masakin, ìmọ́tótó ni fún àwẹ̀ aláwẹ̀. Aláwẹ̀ ó wá yọ wọ́n máa jẹ́ tu'matan lil masakin, yóò máa jẹ́ oúnjẹ fún mẹ̀kúnnù Ọlọ́run. Ànábì ní faman addaha qabla salah, ẹni tó bá wá yọ ká tó lọ kírun, fahiya zakatun makbula, òun ló yọ saka, òun ló yọ zakatul fitri, òun ló yọ jaka, òun là ń pè ní jaka tó gbajúmọ̀ pẹ̀lú orúkọ jaka jaka lọ́dọ̀ wa. Ànábì ní waman addaha ba'da salat, ẹni tó bá wá yọ lẹ́yìn ìgbà tá bá kírun tán, fahiya sadaqatun mina sadaqat, sàrà rẹ̀ ń tọ̀hún ṣe o, kò yọ zakatul fitri. Ó rí i pé sàkánà làpé méjèèjì, àmọ́ ọ̀kan ó gbé pẹ́ẹ́lí ju ọ̀kan lọ, ọ̀kan ṣe ọ̀kan pọn dandan, ó tóbi nínú ipò lọ́dọ̀ Ọlọ́run ju ọ̀kan lọ. Èyí tá a sọ nípa ẹ̀ lálàkọ́kọ́, sàká àtọ̀ràn yẹn tó jẹ́ dúkìá yẹn, a bẹ́yẹn wọn bá yọ yẹn, èèyàn wọ̀ náà. Àmọ́ ẹni tí ò yọ zakatul fitri masalan, ó gbé òun kàn ó pàdánù odidi oore kan, odidi àǹfààní kan, ládá tó tóbi kan ló pàdánù fúnra rẹ̀. Èèyàn ò ní wọ̀ náà nítorí eléyìí. Nítorí bẹ́ẹ̀, zakatul fitri òun nìyẹn, zakatul fitri òun nìyẹn. Òun náà èyí máa fi máa ń ṣe dáadáa sí àwọn mẹ̀kúnnù ní oúnjẹ la sì fi ń yọ òun, oúnjẹ tá a máa ń jẹ nínú ìlú ẹni tó bá ṣe sàádìí ẹ̀ nísìn, tá a bá gba tí àwẹ̀ bá di ogún mẹ́wàá ti gbẹ̀yìn, àwọn onímọ̀ wọ́n wá sórí ètò, wọ́n á wá ṣe ìfọ́síwẹ́wẹ́ àlàyé nípa zakatul fitri fún wa, báwo la ṣe ń yọ, báwo ìpín òun la máa ń yọ, báwo la ń yọ gbà, àwọn òun ni a fẹ́ yọ fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Náà èyí tí ó níbàtàn pẹ̀lú àkọlé tí à ń bábọ̀ yìí, òun náà ni pé ṣe ìyàtọ̀ ń bẹ láàrin zaka àti sọ́dákọ̀? Ǹjẹ́ ìyàtọ̀ kan ń bẹ láàrin zaka àti sàárà? Àkọ́kọ́ náà, ohun tí a fẹ́ jẹ́ kó yé wa ni wípé sàárà náà ni méjèèjì, zakatu sọ́dákọ̀ ni, kọ́dà ń tọ́lọ́hún pè é nìyẹn, nǹkan tí Ọlọ́hun pè é nìyẹn. Ó rí pé àyàtà kà fúnra wa lẹ́ẹ̀kan, Ọlọ́hun ní innama sadaqatu lil fuqara, sadaqat jamu sọ́dákọ̀, sọ́dákọ̀ òun náà ni singulier nìyẹn, sadaqat plural nìyẹn, èyí tó pọ̀. Ìdẹ́n Ọlọ́run zakatu, zaka ọ̀ràn yẹn, zakatu faridọ̀ tó jẹ́ gbọ̀ndán nínú dúkìá fáwọn tí wọ́n ní dúkìá, sọ́dákọ̀ Ọlọ́run pé khudh min amwalihim sadaqatan tutahhiruhum biha wa tuzakkihim, tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum. Ọlọ́run ní, Ọlọ́run àyà Nábì, khudh min amwalihim, gbà nínú owó wọn, sadaqatan, sàrà kan, tutahhiruhum, kó fi ṣàfọ̀mọ́ wọn, wa tuzakkihim biha wa salli alayhim, kó wá ṣàdúrà fún wọn, kó wá ṣe kíni, inna salataka sakanun lahum, torí pé àdúrà tó bá ṣe fún wọn yẹn, òun náà ní ìfọ̀kànbalẹ̀ wọn. Ìdán Ọlọ́run pàṣẹ, Ọlọ́run sàká yẹn, sàrà náà ní gbogbo ẹ̀, sọ́dákọ̀ sọ́dákọ̀ Ọlọ́run pé gbogbo ẹ̀, àmọ́ ipò tí ẹnì kọ̀ọ̀kan wà ó jura wọn lọ. Àsọdákọ̀tul mutlaqọ̀ yìí, sàrà ṣíṣe ẹ́ pé mùsùlùmí kó sà máa ṣe sàrà eléyìí, ìná owó sójú ọ̀nà tọ́lọ́hun, pé ọ̀ràn yẹn lọ Mọ́kà lápèjúwe, ọmọ ìyá rẹ̀ ò rí jẹ, òfun jẹ, kò rí mu, òfun mu, ó ní bùkátà kan láti ó tọ ọ̀ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, ó ṣe é fún, ó ṣe dáadáa sí aládùúgbò ẹni tó bá ń jẹun tí wọ́n náà táwọn ọmọ ẹ̀ ń jẹ, táwọn ìyàwó ẹ̀ ń jẹ, òun tọ́jú aládùúgbò ẹ̀, òun fún jẹ. Ẹni tó jẹ́ sí pé àwòrí pé kò sówó lọ́dọ̀ ẹ̀, tálíkà ni, kò ráṣọ wọ̀, ó ráṣọ gbé fún, àbí ó lò kan, ó lo aṣọ kó fún pé kó máa wọ̀, kó lè máa fi ní nǹkan fi pààrọ̀, àbí ó ṣe kí ni, àbí ó ráṣọ ó gbé fún aládùúgbò ẹni kò lówó lọ́wọ́ láti ra aṣọ ọdún fáwọn ọmọ ẹ, Láfáwọn ọmọ rẹ̀ inú ọjọ́ ọdún iléyà ni àbíjọ́ ọdún Eidul Fitri, ó raṣọ fún, ó ti yé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn ìtọrẹ àánú ipe kó o mú jáde lápò kó o fi ṣèrànlọ́wọ́ fún ọmọlàkejì. Ìyẹn sọ́dákọ̀ sàrà mútlakọ̀ ni sàrà tó jẹ́ sí pé lẹ̀kùn eléyìí ń ṣí sílẹ̀, èèyàn fi máa ń súnmọ́ ọba dẹ́dà ni, èèyàn sì fi máa ń tọrọ dáadáa lọ́dọ̀ Ọlọ́run, èèyàn fi máa ń tọrọ ààbò lọ́dọ̀ Ọlọ́run, èèyàn fi máa ń ra ipò lọ́dọ̀ Ọlọ́run ni. Ìyẹn gbogbo èèyàn nìyẹn papọ̀, àtolówó ó nípìn bẹ́ẹ̀, àti tálẹ́kà ó nípìn bẹ́ẹ̀. Ìyẹn ni pé béèyàn bá ṣe tó lèèyàn ṣe ń ṣe yẹn. Ẹni tó wọ ẹ bá pọ̀ yóò ṣe púpọ̀, ẹni tó wọ ẹ bá kéré yóò ṣe kékeré. Ẹ̀rí, ẹni tó wọ ẹ bá kéré yóò ṣe kékeré. Sàárà yẹn òun yàtọ̀ sí sàárà àti à ń yọ sàká tó já sí pé ọ̀ràn yẹn nìyẹn. Ìyẹn náà ń bẹ lábẹ́ níná nánà túláàsì lélẹ́yìn nìyẹn. Àmọ́ nánà wípé nàmbà mo fẹ́ bẹ́ẹ̀, èmi náà gbọ́dọ̀ nípè, èmi náà gbọ́dọ̀ ya ahun ntọ́lọ́n bá fún mi, mo gbọ́dọ̀ máa ṣe kíni, èmi náà gbọ́dọ̀ máa fún yàn. Sàká owó ń bẹ, sàká ipò ń bẹ, sàká gbajúmọ̀ ń bẹ, gbogbo nǹkan tọ́lọ́n bá fún yàn. Ọlọ́run fi sọ pé wa anfiqu mimma razaqnakum min qabli an ya'tiyakum ahadakum al-maut fayaqula rabb lawla akhartani ila ajalin qaribin fa asaddaqa wa akun minas salihin. Ọlọ́run ni wa anfiqu mimma razaqnakum min qabli an ya'tiya ahadakum al-maut. Ọlọ́run ni anfiqu, ẹ̀ná inú nǹkan tá a ṣe nínú dúkìá fún yín. Ẹni tá a fún lówó kó yọ sàká nínú owó ẹ̀, kó yọ sàká owó ẹ̀, kó sì tó bá di kó yọ jákà nínú Ramadan, kó sì tún ṣe sàrà nínú owó, kó fi ṣèrànlọ́wọ́ fọ́mọlà kejì, kó tọ́jú aládùúgbò, kó ṣe dáadáa fún àwọn ẹbí ẹ̀, kó tó di pé ikú òde bá ẹnì kọ̀ọ̀kan yín tí àbámọ̀ ò ní ṣe kíni, kò ní bámọ̀ níjọ́ tí kú bá dé. Níjọ́ tí kú bá dé, tí èèyàn bá wá rí, tí èèyàn bá rí dáadáa àti oore tí ń bẹ fún sàrà ṣíṣe bó ṣe tó, èèyàn ó máa níran kan wípé Ọlọ́run ò sì dá mi padà, ò sì lọ́ mi lára. Lawla akhartani ila ajalin qarib fa asaddaqa. Ọlọ́run ò sì lọ́ mi lára kí n lọ ṣe sàrà. Wa akun minal khasirin wa akun minas salihin, kémi náà máa bẹ lára àwọn èèyàn rẹ̀, nítorí pé Ọlọ́run pé àwọn tí bá ń ṣe sàrà ní salihun, èèyàn rẹ̀ ni wọ́n. Ànábì ní sàrà ṣíṣe tutfiu ghadaba rabb, a máa paná ìbínú Ọlọ́run. Ànábì jẹ́ kó yé wa pé sàrà ṣíṣe a máa kọ́ di oríṣiríṣi aburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú àǹfààní tí ń bẹ fún sàrà lọ́lọ́run fi sọ pé alladhina yunfikuna amwalahum bil-layli wan-nahar sirran wa alaniyatan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run náà àwọn tí ń ná nínú owó wọn, inú dúkìá wọn, wọ́n ná, wọ́n fi ń ṣèrànlọ́wọ́ fọmọlàkejì, wọ́n fi ń tọ́jú ara, wọ́n fi ń tọ́jú ẹbí, wọ́n fi ń tọ́jú àbúrò, wọ́n fi ń tọ́jú ẹ̀gbọ́n, ẹni tó súnmọ́ wọn, ẹni tó jìnnà sí wọn, aládùúgbò wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí lọ́sàn-án wọn, lóru wọn, ní kọ̀kọ̀ àti ní gbangba. Ọlọ́run ní ẹ̀san irú àwọn èèyàn bẹ́ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà o. Ẹ mọ̀ kéèyàn ṣe nǹkan, béèyàn bá ṣe nǹkan fún ọmọlàkejì tí ó bá san fún ènìyàn ẹgbẹ́ tó bá san lóore, yóò tóbi lọ́dọ̀ ẹ̀ pé ah, èmi nìkan lè ṣe yìí fún. Kátó máa sọ yìí pé èèyàn wá ń retí ẹ̀san nǹkan téèyàn ṣe lọ́dọ̀ ọba adẹ́dà subhanahu wa ta'ala alladhi biyadihi kullu shay, ọba tó yà sí pé biyadihi alkhair, gbogbo ohun tí ń jẹ́ oore láyé ọ̀dọ̀ ẹ̀ ló wà. Báwo ni wọ́n náà tasawwar, báwo ni kì bá ṣe tó? Ọlọ́run ní wọ́n gbẹ̀san láyé, tó bá di gbangba alkiyama la khawfun alayhim wala hum yahzanun. Tó èèyàn ò ní máa ṣe dáadáa láyé ń bíbà yìí kọ́mọ máa rí dáadáa gbà. Tó bá di gbangba alkiyama, Ọlọ́run ní la khawfun alayhim, ìjọ tẹ́rù bá ń ìjọ táwọn àwọn èèyàn bá ń páyà, Ọlọ́run ní ọ̀ní máa bẹ́ẹ̀ nù páyà níjọ́ náà. Wala hum yahzanun, ìjọ táwọn bá àwọn kan bá ń banújẹ́, àwọn eléyìí ò ní sí nínú ìbànújẹ́ níjọ́ náà. Ọmọ ya wa inú Islam, Ànábì jẹ́ kó yẹ wa wípé Ọlọ́run ọba àlékè ọlá ó ń pè ẹ́ ìrẹ́ ọmọ ànábì Ádámà. Ọlọ́run ní ya ibna Adam, ìrẹ́ ọmọ ànábì Ádámà, anfik unfik alik, anfik, ọmọ ànábì Ádámà, máa ná nínú tí mo bá ṣe fún ẹ, unfikun alayka, kémi náà bá lè máa ná fún ẹ. Àṣẹ tó bá ná lọ́wọ́ náà lọ́lọ́run fi máa ná fún wọn náà. Tó bá káwọ́ gbéra, tó bá máa ná, Ọlọ́run lóhun náà ò ní ná fún ẹ.
Nítorí bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ ya ahun, nítorí pé ìkẹ́ Ọlọ́run pọ̀. Bó bá ṣe ń ṣe dáadáa tó náà nìwọ náà fi ṣe kíni lóòfin rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run bàbá àlekè ọlá. Ọlọ́run ní èèyàn gbọ́dọ̀ ya ahun, nítorí pé ẹni tó bá ya ahun ó ṣàbòsí ẹ̀mí ara rẹ̀ ni. Ẹ̀rí, ó ṣàbòsí ẹ̀mí ara rẹ̀. Nítorí bẹ́ẹ̀ sàárà ó pàtàkì, ìtọrẹ àánú ó ṣe kókó, ó ṣe pàtàkì. Àwa sọ wípé ńgbà tí Ọlọ́run ti ní kó o máa ṣe sàárà àbí kó o máa ṣe dáadáa, kí o má wàá tọ́jú dúkìá ẹ, kó má wàá nànà kùnà rárá. Wala tabsutuha kullal bast. Ọlọ́run ní o gbọ́dọ̀ ya ahun, o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ ya ahun inú alukur'an. Ọlọ́run ní o gbọ́dọ̀ ya ahun, o gbọ́dọ̀ pawọ́ ẹ̀ mọ́ra. Bẹ́ẹ̀ náà ni o sì gbọ́dọ̀, o gbọ́dọ̀ tẹ́ kalẹ̀ nítẹ̀kùtẹ̀ kó máa wá náwó búyàbúyàbúyà. Tó bá ná ní búyàbúyà, tó bá tán lọ́dọ̀ ẹ, nǹkan tó yẹ ọmọ aráyé bá sọ ní dàní fi máa ń bú ni. Gbogbo àwọn tó ná fún ni, àwọn náà ni ó padà wá ṣe kíni, ni ó padà wá fi bú ẹ ipe ọ̀rọ̀ alẹ́ ẹ owó ti tán lọ́dọ̀ ẹ. Rárá, ó yẹ kó o ṣàkíyèsí nǹkan tí o bá ń ṣe. Sàrà, gẹ́gẹ́ bí a ṣe sọ fúnra wa lẹ́ẹ̀kan, oore Ọlọ́run tó pọ̀ ni, òun nílẹ̀kùn dáadáa. Ànábì nígbà tánàbí ń sọ̀rọ̀ fún Mu'adh bin Jabal, tánàbí ń kọ́ lẹ́kọ̀ọ́, Ànábì ní ala adulluka ala abwabil khair. Ọ̀rọ̀ pọ̀ tí Mu'adh bin Jabal tó bèèrè lọ́dọ̀ Ànábì, tánàbí sì ṣàlàyé fún. Ànábì wa ní, ǹjẹ́ òun fẹ́ ìrẹ́ Mu'adh kí n tọ́ka rẹ lọ sí di àwọn abwabul khair, àwọn lẹ̀kùn oríire, àwọn lẹ̀kùn dáadáa, àwọn lẹ̀kùn oore, àwọn lẹ̀kùn tó yá sí pé n tí ń bẹ nínú ẹ̀ lọ́hùn kìkìdá oore ni. Ṣé kí n tọ́ka rẹ lọ sí díẹ̀ àwọn nǹkan tó yá sí pé tó bá ti ń ṣe àfàìṣe ló rí oore gbà lọ́dọ̀ Ọlọ́run? Ànábì wa bẹ̀ ṣàlàyé pé as-sawmu junnatun. Ànábì ní alákọ̀ọ́kọ́ inú àwọn lẹ̀kùn oríire òun náà ní ààwẹ̀. Allahu akbar. Ànábì ní as-sawmu junnatun, àwẹ̀ tó ń wò yìí junnatun ay wiqaya, wiqayatun. Ànábì ní ààwẹ̀ ààbò ni, ìṣọ́ ló jẹ́, wiqayatun min al-amrad al-hissiyya wal-ma'nawiyya. Ààwẹ̀ ààbò ló jẹ́ tọ́lọ̀ fi máa ń ṣọ́yàn. Kódà ààwẹ̀ wà nù nǹkan tí yẹn fi máa ń lékún lálàáfíà, gẹ́gẹ́ bí àwọn ní ìmọ̀ ìjìnlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi rinlẹ̀. Wọ́n sì fi rinlẹ̀ láti ibì kan lábẹ́ ìṣèwádìí wọn nínú ìtọ́sọ́nà òjíṣẹ́ Ọlọ́run náà ní sallallahu alaihi wasallam. Ànábì ní inú àwọn lẹ̀kùn oríire òun náà ni àwẹ̀. As-sawmu junnatun, àwẹ̀ tó ń wò yìí junnatun, ìṣọ́ ni. Was-sadaqatu tutfi'ul khati'ata kama yutfi'ul ma'u nar. Ànábì wa ní was-sadaqatu, ṣó wá rí sàrà ṣíṣe, tutfi'ul khati'a, ìyí máa ń paná àṣìṣe, yẹn ni pé máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Kama yutfi'ul ma'u nar, gẹ́gẹ́ bí omi ìṣe máa ń pa náà nì, tí a sì pé bí iná bá ń jó, tó bá ti da omi lu báyìí, iná náà ó kù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bí yẹn bá jó ní sàrà, Ọlọ́run máa ń tara sàrà, ìfi máa ń pa àṣìṣe rẹ́. Nítorí bẹ́ẹ̀ àǹfààní bẹ lára yìí pé kéèyàn máa ṣe kíni, kéèyàn máa ṣe sàrà. Inú ìró dùnú látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni ma naqasat sadaqatun min malin, ma naqasat sadaqatun min malin. Àrí owó tó ń ná, owó tó ń ṣe sàrà, má lérò wípé bó ṣe ń ná yẹn ń pé bóyá ó ya àpà, rárá o. Ànábì ní àṣírí sàrà ṣíṣe òun náà ni wípé ìmọ̀ ń jẹ́ kówó pọ̀ sí ni, kì í jẹ́ kówó tán. Ma naqasat sadaqatun min malin, sàrà ṣíṣe kì í ṣàdínkù owó, kì í dín owó kù, ètò máa ń jẹ́ kí dúkìá pọ̀ sí ni. Ẹ kíyèsí gbogbo àwọn tí wọ́n jó ní sàrà, àṣírí wọn ò ní tú. Ayé ò mọ̀ wọ́n pé ah, báwo ní ṣe ń na Báwo ni ṣe, báwo ló náà ṣe pọ̀ tó lọ́dọ̀ ẹ̀ tí a sì pé gbogbo ẹni tó bá ti bá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀ báyìí, àfi kó sáà rí pé òun ṣe, òun rí nǹkan kan ṣe fún ẹni tọ̀hún. Bẹ́ẹ̀ ni àṣírí Ọlọ́run ni, gbogbo bá ṣe ń na ni iná Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò. Gbogbo bá ṣe ń na lọ́lọ́run máa fi ṣe kíni, lọ́lọ́run máa fi ọ̀pọ̀ fi rọ́pò. Ló fi já sí pé kẹ́límọ́tò zakat kápá, kẹ́límọ́tò zakat lọ́dọ̀ alárúbáwá, nítorí bá ń pè ní zakat, ìtumọ̀ ẹ̀ nínú èdè lárúbáwá òun náà ni ànàmá, ìdàgbàsókè nǹkan. Ànàmá, ẹ̀rí, ìdàgbàsókè nǹkan, kí nǹkan máa, kí nǹkan ní ìdàgbàsókè. Nítorí bẹ́ẹ̀ nítorí yìí pé gbogbo ẹni tí bá ti ń yọ sàká àbí ń ṣe sàárà, ẹ̀ ń tọ̀hún ìdàgbàsókè dúkìá ó máa bá ẹ̀ ń tọ̀hún. Àṣírí ibẹ̀ nìyẹn. Ẹ̀rí inú àǹfààní eléyìí tí ń bẹ fóní sàárà ṣíṣe ní gbangba kìyàmà lẹ́yìn tìlé ayé ń bíbà yìí, lẹ́yìn tìlé ayé, òun náà ni wípé sayudhilluhu Allahu subhanahu wa ta'ala yawma al-qiyamati yawma la dhilla illa dhilluhu. Nítorí ànábì jẹ́ kó wáyé pé sab'atun yudhilluhum Allahu subhanahu wa ta'ala yawma la dhilla illa dhilluhu. Ànábì ní àwọn ìran yẹn méje kan bẹ, Ọlọ́run fi wọn sábẹ́ tẹ́ǹtì rẹ̀, sábẹ́ ìbòjì rẹ̀ ní gbangba kìyàmà, ìjọ tó jẹ́ sí pé kò ní sí ìbòjì kan àyàfi ìbòjì Ọlọ́run tó fẹ́ gba ọmọ ènìyàn kalẹ̀. Ìjọ tí oòrùn yóò sọ̀kalẹ̀ wá sí ewùjẹ, tó sọ̀kalẹ̀ wá sí orí ọmọ àníbi Ádámọ̀, tí ó máa tí ara ìlágùn yóò máa rọ̀ bí òjò láti sánmà àti láti inú ilẹ̀, tọ́mọ ènìyàn ó máa bẹ nínú hìláhìlò, inú hìláhìlò jọ́nà. Ìjọ tí a sí pé ọmọ ènìyàn yóò máa sá káàkiri láti máa wá ibo ló fẹ́ bọ́ sí fún gbogbo wàhálà jọ́nà àti ìdààmú dàbò ìjọ náà. Ìjọ yẹn àwọn kan bẹ inú fàájì ni wọ́n wà, abẹ́ táǹtì Ọlọ́run ni wọ́n wà, abẹ́ ibòjì Ọlọ́run ọba àdìkẹ́ ọlá ni wọ́n wà. Ogo báwọn èèyàn bá ṣe ń wà nínú ìdààmú dàbò ńjọ́ náà, àwọn ò ní sí nínú ẹ̀. Nígbà tí wọ́n ń ka àwọn ìran èèyàn wọ̀nyí àti iṣẹ́ tí yóò sọ wọ́n dẹni tí ó ríru àǹfààní ńláńlá báyìí gbà níjọ́ náà, ànábì ní warajulun, ànábì nínú àwọn ìran èèyàn méje yìí, ànábì wa ń kà wá ní warajulun, àtọkùnrin kan àtobìnrin náà pàápàá o, wọ́n kàn lo ọkùnrin nítorí pọkùnrin là kọ́kọ́ lobìnrin tẹ̀lé ni. Àtẹni náà, àbí ká sọ pé àtẹni náà tasaddaqa bi sadaqatin, ó ṣe sàárà, ó ṣe sàárà kan, fa akhfaha, ó wá gbé sàárà yìí pamọ́ débi wípé hatta la ta'lamu shimaluhu ma tunfiqu yaminuhu, ó gbé pamọ́ débi wípé ọwọ́ òsì rẹ̀ kò mọ ohun tọ́wọ́ ọ̀tún ná. Ó gbé pamọ́ débi wípé ọwọ́ òsì kò mọ ohun tí ọwọ́ ọ̀tún ná. Ẹ̀rí ọ̀rọ̀ yìí kìnnáyà ni an shiddati alkhafaya, wọ́n lò láti fi ṣàlàyé bẹ́ni tọ̀hún ṣe jẹ́ ẹnìkan tí máa ń ṣe sàárà ní kọ̀kọ̀, tí kìí jẹ́ kẹ́nìkan ṣe kíni, tí kìí jẹ́ kẹ́nìkan mọ̀, lẹ́ni tí fi ń páyà, lẹ́ni tí fi ń sá fún ṣe àrími, lẹ́ni tí fi ń sá fún àlẹ́ àwò. Nítorí pé inú nǹkan tó wẹ́ tó kéré gan tí máa ń baṣẹ́ jẹ́, tó yára tètè baṣẹ́ jẹ́, òun náà ni ríáwù, àlẹ́àwò, ṣe kárí mi, ṣe árí mi. Ẹ̀rí àwọn kan ń bẹ Ọlọ́run kẹ́ wọn, gbogbo ohun tí wọ́n máa ń ṣe ní dáadáa sọ́mọlá kejì, wọn ò ní jẹ́ kẹ́nìkan mọ̀, wọn sì ń sọ fẹ́ nìkan, wọ́n tún sọ fẹ́ ní tí wọ́n máa ṣe pé tó wá kó máa bẹ láàrin mi pẹ̀lú ẹni àtọ́lọ́hun. Ànábì ní irú àwọn èèyàn báyìí tí wọ́n ní irú ìròyìn báyìí lára, tí wọ́n tẹríba fọ́lọ́hun dérú ipò yìí, Ànábì tó bá di gbangba kìyàmà, níjọ́ táwọn èèyàn bá wà ní ìdààmúdàbò, àwọn ọmọ bẹ lábẹ́ tàǹtì Ọlọ́run, láwọn bẹ lábẹ́ ààbò ti ọba adẹ́dà subhanahu wa ta'ala. Ó rí wípé sàrà ṣíṣe nǹkan tí ó ṣe kíni, nǹkan tí ó lọ́lá púpọ̀ ni, tí ó lóore púpọ̀ nínú ni. Ẹ̀rí inú àǹfààní tí ń bẹ fún sàrà, òun náà ni wípé téèyàn bá ṣe kíni, téèyàn bá tó kó láyé, inú àwọn nǹkan tó fẹ́ máa rí gbà Tó fẹ́ máa rí jẹ, tó fẹ́ máa rí mu, tó fi máa lo ìṣẹ̀mí albazakhiya, ìṣẹ̀mí alkiyama kékeré kó tó di pé alkiyama ńlá dé. Ìyẹn pé ìṣẹ̀mí ti ẹ̀yìn ikú. Inú àwọn kan tí yẹn tó máa ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni sàrà tí yẹn ṣe láyé. Ànábì ní idha mata ibn Adam, tọ́mọ ànábì Adam bá kú, inqata'a amaluhu illa min thalathin. Iṣẹ́ rẹ̀ gbogbo ohun tí ó ń ṣe níṣẹ́ olóore, níṣẹ́ ìjọsìn pátápátá tí ń gbaládá lórí ẹ̀, sí gbogbo ẹ ti dúró? Bí kú bá ti dúró, gbogbo nǹkan ti dúró nìyẹn. Àwọn nǹkan tẹ́ ń tọ̀hún ṣe tó jẹ́ àwọn táwọn nǹkan tó ṣe kalẹ̀, iná ni ó máa mí, ni ó tún máa mí, ni ó tún máa lọ bá ń tọ̀. Ànábì nínú àwọn nǹkan tí èèyàn tó rí gbà tí èèyàn bá ti kú, òun náà ni sadaqatin jariya, òun náà ni sàrà tẹ́ ń tọ̀hún ṣe tí ń ṣàn. Sàrà tẹ́ ń tọ̀hún ṣe kí ni? Tẹ́ ń tọ̀hún ṣe tí ń ṣàn. Ẹ̀rí sadaqatin jariyatin aw ilmin yuntafa'u bihi aw waladin salihin yad'u lahu. Ànábì ní sadaqatin jariya, sàrà tẹ́ ń tọ̀hún ṣe tí tó ṣe kalẹ̀ tí ń ṣàn, Ànábì ní yóò máa ṣe kí ni? Yóò máa lọ bá ẹni tọ̀hún, yóò máa lọ bá ẹni tọ̀hún. Sàrà tí ń ṣàn téèyàn máa ń ṣe tí yóò máa ṣàn lọ bá ẹni tọ̀hún lẹ́yìn ìgbà téèyàn bá kó láyé, ó wá pọ̀ onírànà wá ni. Ẹni tó fowó fi ra, ẹni tó fowó fi wá omi, tó fi pèsè omi fáwọn ará àdúgbò, tó fi pèsè omi fáwọn aráàlú, ó fi pèsè omi sí masalasi lápèjúwe, sílé kéwú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tí omi gbé ti ń jẹ wọ́n níyà, ó lọ wa omi fún wọn bẹ́ẹ̀, ó lọ wa omi fún wọn bẹ́ẹ̀. Inú sàrà tí ń ṣàn téèyàn máa ń ṣe kíní, téèyàn tó máa ń lọ báyàn, òun náà ni ẹni tó fi owó fi kọ́ masalasi, àbí kò tẹ́ ẹ̀ sí, kò kọ́ ní masalasi, ó kọ́ ní mùsọ́lá, òyìnbó ó kọ́ àyè kírun fún wọn aládùúgbò, kò sáàyè tí wọ́n ti ń kírun, ó wá kọ́ níbàámu bó ṣe lágbára mọ́, ó sà di, ó sà kọ́, wọ́n sà ń kírun Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo àti wọ́n ti ń kírun bẹ́ẹ̀, yóò mọ̀ lọ bẹ́ẹ̀ ń tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú àwọn nǹkan tó yẹ sí pé sàárà ni téèyàn fi owó rẹ̀ fi ṣe kó tó kó láyé, ó wá kó láyé kí n tọ̀ kí nǹkan ni òkú, àwọn ọmọ àdìbí Ádámọ̀ tó ń jàǹfààní rẹ̀. Sàárà kan ni tí yóò máa lọ bá ẹni tọ̀hún, tẹ́ni tọ̀hún máa, tí ó máa jẹ́ nínú sàárè rẹ̀. Abẹ́lẹ́wọ̀n nínú àánú rẹ̀, kọ́lọ́n kó ṣe wá ní àṣẹ sàárà, kọ́lọ́n bá ṣe wá ní àgbà sàárà, kó ṣàwa náà ní, kó ṣàwa náà, kó fáwọn náà ní dúkìá táwọn náà fi máa ṣe kíni, tá a fi máa ṣe sàárà, kó sì fáwọn ní dúkìá tá a fi máa yọ sàká ọ̀ranyàn pápá nínú owó wa, ká bàa lè jèrè táyé, ká jẹ ti gbangba alkiyama. Torí gbogbo àwọn tí ó bá, gbogbo ẹni tó kò bá rí gbogbo àwọn eléyìí ṣe, ó pàdánù lálkiyama ni. Ẹni tọ̀hún yóò máa wà nínú ẹni òfìfo tó tí kò ní láǹfààní kan ní gbangba Ọlọ́run. Ọlọ́run má ṣètò wa bẹ́ẹ̀. Abẹ́lẹ́hùn nínú àánú rẹ̀, èyí tí a ń bá lọ yìí, Ọlọ́run jáfẹ̀mí bá délẹ̀, kọ́lọ́run gbà lọ́dọ̀ wa níjọ́sìn o, kó má ṣe léyìí ní kàwé fún wa. Abẹ́lẹ́hùn gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n tún bá wa gbé, tí wọ́n tún bá wa ṣètò, tí gbogbo ẹ fi ń, tẹ́ fi ń gbọ́ wa, tẹ̀sí fi ń rí wa, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n sanwó ètò yìí, Ọlọ́run ọba kó má bà dúkìá yín jẹ́ o. Kí lára àwọn kan tá à ń sọ náà nìyẹn, sàrà kan nìyẹn, èrè ńlá kan nìyẹn, èrè jẹ́ ńlá kan nìyẹn tí àwọn ọmọ ìyá wa yìí ń ṣe. Kọ́lọ́run má jẹ́ kí arzikì wọn, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Àlùbáríkà tó fi ń tọrọ ọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó bá wa ta fún wọn. Àwọn ọmọ wọn, kọ́lọ́run jẹ́ kí wọ́n yè, kó gbọ́, kọ́lọ́run kó bá gbọ́ wọn sókè ju àwọn náà lọ. La ilaha illallah. Abẹ́lẹ́ wọn fáwọn olùkọ́ wa àgbà tí wọ́n jẹ́, tí wọ́n ń darí wa, Ọlọ́run kí ó bá wa wà pẹ̀lú wọn o, Ọlọ́run kí ó bá wa mójútó wọn. La ilaha illallah. Ọlá àìkú méjì Ọlọ́run. Gbogbo àwọn olùmọ̀ ẹ̀sìn tí wọ́n jẹ́ akẹgbẹ́ wa tájọ́ ń wá síbí, táwa ń dá àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́, abẹ́lẹ́ òun kọ́lọ́run kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kó san wá lẹ́san táyé, kó má pàdánù, kó má jà pàdánù ẹ̀san ti alkiyama. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر،